Ẹ káàbọ̀ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa káàkiri àgbáyé. Ẹ mọ̀ wípé àkókò wà fún gbogbo nǹkan lábẹ́ ọ̀run. Àkókò tí a bí wa, àkókò tí a lọ sí iléèwé, àkókò eré, àkókò kíkàwé, àkókò láti sùn, àkókò láti ṣiṣẹ́ ilé. Ṣùgbọ́n báyìí, àkókò wa tó láti gbọ́ ètò GCK tòní. Lónìí, a wá fún ìwòsàn. Nítorí náà, tí o bá ní ẹnikẹ́ni tí ó ní ìṣòro tàbí àìsàn yòówù lẹ́gbẹ̀ẹ́ rẹ tàbí ládùúgbò rẹ, Jésù ṣetán lónìí láti wò wọ́n sàn pátápátá. Nítorí náà, jẹ́ alábàágbé tó dára, jẹ́ ọ̀rẹ́ aláàánú bí ará Samaria. Fi ìlà ìsopọ̀ yìí ṣọwọ́ sí wọn: www.dclm.org/connect láti darapọ̀ mọ́ wa. Àkókò ìwòsàn ti dé. Báyìí, jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí olùṣọ́-àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì.
À ń wo Deuteronomy orí 30, mo sì ń kà láti ẹsẹ̀ 19. Deuteronomy orí 30, à ń wo ẹsẹ̀ 19. Ó wí pé, èmi pé ọ̀run àti ilẹ̀ jẹ́rìí sí yín ní òní pé àwọn ọmọ Ísírẹ́lì nínú mílíọ̀nì tí wọ́n tó ká, wọ́n fọ́nká pé gbogbo ilẹ̀ níwájú Olúwa, wọ́n sì ń ṣe ojú gbogbo mílíọ̀nì mílíọ̀nì gbogbo èèyàn ní gbogbo àgbáyé ní ìran yìí àti ní gbogbo ìran. Báyìí, Ọlọ́run ó wá pe àkíyèsí ọ̀run àti àkíyèsí ti gbogbo ayé. Ó wá wí pé èmi Ọlọ́run Elédùmarè, èmi ẹni tí ó wà kí a tó dá ayé, ẹni tí ó wà kí ọgbà Édẹ́nì kò tó wà, tó wà lẹ́yìn ọgbà Édẹ́nì, Ọlọ́run ayérayé. Ó wá ní ó pé èmi mo pe ọ̀run àti ilẹ̀ jẹ́rìí tí yín ní òní pé èmi fi ìyè àti ikú, ìbùkún àti ègún síwájú rẹ. Nítorí náà yan ìyè kí ìwọ kí ó lè yè, ìwọ àti irú ọmọ rẹ. Ohun kan náà tó wà ṣáájú Ádámù àti Éfù, ikú àti ìyè. Ní ọjọ́ tí o bá jẹ nínú èso yìí ni wàá kú, ṣùgbọ́n tó o bá kúrò nínú fífọ́kè èso yẹn, igi ìyè wà níbẹ̀, wàá sì wà títí láéláé. Ọlọ́run wá sọ wípé mo Ádámù àti Éfà, ìbùkún àti ègún, yàn àwọn yẹn. Ádámù àti Éfà wọ́n sì yan ikú, wọ́n yan ègún. Ègún yìí ó wá wá sórí wọn, àti pé nípasẹ̀ wọn ègún yìí ó wá wá sí orí gbogbo ìran ọmọ ènìyàn. Nígbà yẹn kò sí ẹ̀ṣẹ̀ pẹ̀lú Ádámù tàbí Éfà. Síwájú ìgbà yẹn kò sí àìsàn, kò sí kánsà, kò sí ìfọ́jú, kò sí ìdítí, kò sí ìyarọ, kò sí ìkáàárẹ̀. Ohun gbogbo ló wà déédéé, ṣùgbọ́n wọ́n ní ìyàn àǹfààní láti yan tó bá wù wọ́n. Ìwọ pẹ̀lú sì ní àǹfààní láti yan tó bá wù ẹ́. Yàn èwo ló fẹ́, ìyè tàbí ikú? Báyìí wọ́n nílò láti fi ẹnu wọn dáhùn ní tí wọ́n bá fẹ́. Wọ́n ó dáhùn nípa ìṣe wọn ni o, nípa ìhùwàsí wọn, nípa ìgbọ́ràn wọn tàbí nípa ìgbọ́ràn wọn nípa ẹ̀ṣẹ̀. Àwọn èèyàn yìí nípa ẹ̀ṣẹ̀ wọn yan ikú, ìbùkún tàbí ègún. Wọ́n nílò láti fi ọ̀rọ̀ ẹnu wọn ṣe, ṣùgbọ́n nípasẹ̀ ìṣe wọn ó wá yan ègún. Ikú ó wá wá sórí gbogbo ènìyàn nítorí ìyàn tí àwọn baba ńlá wa yàn. Ó sì ti wá ré kọjá títí dé ọ̀dọ̀ tiwa. Jésù Kristi wá wípé èmi ní àjíǹde àti ìyè. Òtítọ́ ọ̀nà kan ṣoṣo tí a sì lè gbà borí ikú òun ni wípé kí a ré kọjá wá sí ọ̀dọ̀ rẹ̀.
Ká rékọjá láti inú àìgbọràn Ádámù àti Éfà, ká rékọjá kúrò láti inú gbogbo àbá àti ìtinilọ́gbọ̀ngbọ̀n ti Sátánì tí ejò láéláé nì, ká wá rékọjá wá sí ọ̀dọ̀ Kristi. Tí wàá sì ṣe lálẹ́ nìyẹn. Mò ń bọ́ sọ̀rọ̀, mo ní tí wàá ṣe lálẹ́ nìyẹn. Bó ṣe rékọjá wá tó wá sọ́dọ̀ Kristi, ẹ̀ṣẹ̀ yóò di mímú kúrò, ìjìyà yóò di mímú kúrò, gbogbo àìlera àti àìsàn tí Èṣù ti mú wá sínú ayé wa látẹ̀yìn wá, wàá sọ pé ó dìgbò ṣe fún wọn títí láéláé láti àṣálẹ́ yìí lọ. Ìyè yóò sì wá dé, ìyè àìnípẹ̀kun, ìyè ayérayé, ìyè lọ́pọ̀lọpọ̀, ìgbé ayé aláyọ̀, ìgbé ayé ìdùnnú ní orúkọ Jésù.
Àmín. Inú mi dùn. Ǹjẹ́ o gbọ́ àwọn ẹ̀rí ńláńlá yìí? Olúwa mà ṣeun o. Jésù yìí tó sìn. Mo mọ̀ wípé o ti gbọ́ ohun tí Ọlọ́run ṣe yìí. Mọ̀ dájú wípé jù bẹ́ẹ̀ lọ lónìí Ọlọ́run ti pèsè sílẹ̀ rẹ̀ fún ọ. Jẹ́ ká tẹ̀síwájú.
Láti àkókò yẹn lọ, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í yàn ohun tí yóò tẹ́ ara lọ́rùn, ọtí líle tí yóò tẹ́ ara lọ́rùn, igbó mímu tí yóò tẹ́ ara lọ́rùn. Láti ìgbà yẹn lọ, ohun tí Olúwa sọ pé má fọwọ́ kàn, òun ni wọ́n fọwọ́ kàn, òun ni wọ́n sì ń jẹ. Gbogbo ìgbádùn ẹran ara tí panṣágà, ohun tí wọ́n ń ṣe nìyẹn. Nítorí tí wọ́n ti yàn yìí, kàkà kí ìbùkún wá dé, ègún wá wá sínú ayé wọn. Dípò ìyè, ikú ti wá wá. Báyìí, olúkúlùkù gbogbo ọmọ Ísírẹ́lì, olúkúlùkù kèfèrí, olúkúlùkù ọkùnrin tàbí obìnrin, olúkúlùkù ọ̀dọ́mọbìnrin tàbí ọ̀dọ́mọbìnrin ni ó wá ń la ìlànà ègún báyìí àti ikú pẹ̀lú ìránṣẹ́ ikú. Ẹ mọ̀ pé gbogbo àìsàn òun ni aṣáájú ikú, àìsàn ní ṣáájú ikú. Ikú yóò wà rán àìsàn wá pé lọ́ọ́ mú pé òun bọ̀ ọ́. Àìsàn wá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ lọ́nà díẹ̀díẹ̀, ó ń tẹ̀síwájú, ó ń tẹ̀síwájú títí ikú fi dé. Ṣùgbọ́n báyìí Kristi wí pé olè kì í wá bí kò sí láti jalè, láti pa àti láti parun, but èmi dé. Olórí ogun wa ti dé, olùgbàlà wa ti dé, ẹni tó ń fúnni ní ìyè ti dé, ẹni tó wá láti wá fagilé gbogbo àwọn ìránṣẹ́ ikú yẹn, ẹni tí ó fẹ́ sọ wá dòmìnira ti dé, ó sì ń tọ̀ ọ́ bọ̀ lónìí. Níbo ló wà? Mo ló ń tọ̀ ẹ́ bọ̀ lónìí. Mọ̀ wípé ìta ẹ̀ṣẹ̀ wa ni, ìta àyà ni, ìta afárá wa jìn fún ni, ó ní olómú wa wá sínú ipò tá a wà báyìí. Ó wípé nítorí náà yan ìyè, kò tí ì pẹ́ jù lálẹ́ yìí wàá yan ìyè, kò tí ì pẹ́ jù lálẹ́ yìí wàá yan ìbùkún. Ó wá sọ fún olúkúlùkù, ó wípé bó ti wulẹ̀ kó ti lọ jìnnà tó, bó ti wulẹ̀ kó ti lè jìnnà tó, májẹ̀mú kí májẹ̀mú tó wù kó ti ní pẹ̀lú ẹgbẹ́ awo, ẹgbẹ́ òkùnkùn lálẹ́ yìí, yan ìyè, ikú yóò pòórá.
Agbára ìwòsàn Ọlọ́run wà láàrin wa lónìí. Bẹ́ẹ̀ ni, yóò ṣe iṣẹ́ ìyanu nínú ayé gbogbo wa. Ó fẹ́ràn rẹ bákan náà. Má jẹ́ kí ẹ̀ṣẹ̀ dènà ìwòsàn àti àánú Ọlọ́run lórí ayé rẹ. Darapọ̀ mọ́ Ọ̀mọ̀wé Kúmúyì báyìí nínú àdúrà fún ìgbàlà.
Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín fún olúkúlùkù tí wọ́n ti mọ̀ èrè ìdí tí ègún náà fi wà, ìrora, ìjìyà fún ẹ̀ṣẹ̀. Wọ́n sì ti jẹ́wọ́, wọ́n ti ronúpìwàdà, wọ́n ti fi ẹ̀ṣẹ̀ wọn, àìṣedéédéé wọn, ibi wọn, wọ́n ti fi sọwọ́ sí yín.
Gẹ́gẹ́ bí ìlérí yín, ẹ mú ẹ̀ṣẹ̀ wọn ní jìnnà réré gẹ́gẹ́ bí ìlà oòrùn ṣe jìnnà sí ìwọ̀ oòrùn lórúkọ Jésù. Ẹ fún wọn ní ìdáríjì nísinsìnyí. Ẹ fún wọn ní àlàáfíà ọkàn. Ẹ fún wọn ní ayọ̀ ìgbàlà. Ẹ fún wọn ní ìgbé ayé ọ̀tun gẹ́gẹ́ bí ẹ̀dá tuntun. Ẹ fi ìdí ìgbàlà yìí múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní ìyè àti ní ibi gbogbo. Ní orúkọ Jésù tó ní agbára ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí a mọ̀ wípé Kristi ó ti mú gbogbo ègún kúrò pátápátá kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Nítorí náà gbàdúrà pé kí ẹ já gbogbo ègún kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Gbogbo àjàgà ọ̀tá, ẹ mú gbogbo rẹ̀ kúrò báyìí ní orúkọ Jésù. Bí ẹ ti ṣe dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ wo àìsàn wọn sàn, ẹ la ojú àwọn tó fọ́jú, ẹ jẹ́ kí adití gbọ́ràn, ẹ jẹ́ kí arọ kó dìde kó bẹ̀rẹ̀ sí rìn, ẹ jẹ́ kí gbogbo ohun tó wú sínú ikùn, gbogbo tó wú kó pòórá nínú àgọ́ ara wọn báyìí. Ẹ jẹ́ kí gẹ̀gẹ́ ọrùn yẹn kó di fífagilé nísìnyìí. Gbogbo ìjìyà ti ìdálóró láti ọwọ́ ọ̀tá, Olúwa mo gbàdúrà, gbogbo àìsàn, gbogbo ìjìyà, gbogbo ìyọlẹ́nu kó di mímú kúrò lórúkọ Jésù. Olúwa, àwọn àìṣòro ọlọ́jọ́ gbọọrọ nínú ayé ẹnikẹ́ni, ìṣòro ìdìbàjẹ́, àìsàn, ìrora ọlọ́jọ́ gbọọrọ nínú ayé ẹnikẹ́ni níbikíbi, ẹ mú kúrò lórúkọ Jésù. Àrùn kògbóògùn, mo pàṣẹ fún ẹ, gba ìwòsàn nísinsìnyí ní orúkọ Jésù. Ní ibi gbogbo báyìí, Olúwa, ẹ fi ara yín hàn, ẹ fi agbára yín hàn, ẹ fi ìdáǹdè yín hàn, ẹ fi iṣẹ́ ìyanu yín hàn ní ibi gbogbo, ní ibi tá a wà yìí, ní ibi gbogbo lóde. Ẹ fi ìdí iṣẹ́ ìyanu yín múlẹ̀ nísinsìnyí. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti ṣe é. Ọ̀run ti fìdí rẹ̀ múlẹ̀. A ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wa. Ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ pé o darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Inú wa dùn nítorí pé a gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún ọ bí ó ṣe bùkún àwa náà. Má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí o jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Eléyìí ṣe pàtàkì nínú ìrìn àjò rẹ lójú ọ̀nà sí ọ̀run. Má gbàgbé láti kàn sí wa pẹ̀lú ẹ̀rí rẹ tàbí ìrírí rẹ tí o fẹ́ ṣàjọpín pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára tí a sọ láìpẹ́ yìí, www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Sì tún má gbàgbé wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn ó ń bọ̀ lọ́nà. Ọlọ́run ti pèsè ìbùkún ńláńlá fún gbogbo olùkópa. Mo fẹ́ kí o jẹ́ alájọpín.